Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tànà máa ń ṣe kákàkiri ilẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin obìnrin bíi tèmi, shine your face. Ọ̀lẹ ni wọ́n, eku ti tẹ̀ sí wọn, ó ti tọ̀ sí wọn lápá. Tí wọ́n bá ti wá rí alálùbáríkà ọmọ ológo tó mọ iṣẹ́ ṣe, tó lè dá síbi, dá sọ̀rọ̀, dá síbi, wọ́n wá bá wọn máa ṣe kúnlẹ̀kúnlẹ̀ báyìí. Tí yóò bá ní ìjọba ń gbé ke, wọ́n sáré máa bẹ́ẹ̀ gbé. Wọ́n wá sọ̀rọ̀ àwọn di driver ọ̀sán gan, because wọ́n ti fàárọ̀ wọn sórí burúkú. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé èmi ò lè fi taratara blame government. Kò sí nǹkan tó gbélé sílẹ̀ ní Nàìjíríà yìí tí ò ta. Tó bá dé kó dùmọ̀tà bó ṣe wà yẹn, àwa rí àwọn ọmọ Yíbò tó ń dín àkàrà dòdò, tó máa dín puff-puff, wọ́n lè po báàfù 10 léde. Ayé máa jẹ́ tán. Olórí búkún wa ká síbì kan, a máa wá sun á lóun wọ òun fine boy, kò ní dáa fún fine boy. A máa ní ẹwà òun ò ní jẹ́ kóun ṣiṣẹ́ mọ́tò, o ò lè gbàgbà wá mọ́tò. Bọ́bá bí Nàìjíríà tó bá ra mọ́tò fún wọn ní installmental, kọ́bọ̀ ò ní rí gbà. Abẹ́rẹ́, we will be working two to three jobs to assist families back home, yet they don't appreciate. Bẹ́ẹ̀ ni o, my darling sister, ẹ̀ parọ́ o. Èmi gbà tí mo wà ní Canada, òun mo tún fẹ́ tún sọ yìí, two three full times job ni mò ń ṣe. Ẹ jẹ́ ń sọ bí ṣe ń ṣe fún yín tó máa nígbà ló ṣe ń ṣe. Mo níṣẹ́ tí mò ń ṣe, 4 days on, 4 days off, 9 a.m. to 9 p.m. to 9 a.m. Ọjọ́ 4 ni màá fi ṣe yẹn. Tí n bá kúrò ní 9 a.m., instead of kí n lọ sùn, màá sáré lọ mú 10 to 2 ní supported lifestyle. Gbà mí gan, màá mú 10 to 5, màá délé bí aago 6, màá tún sáré, màá sáré jẹun, màá sọrun 2 hours, mo ti ń lọ bí iṣẹ́. Ṣe mọ̀ pé 4 days on, 4 days off ni? 4 days off mi, mo tún fi sẹ́rẹ́ register ní CAS. Àwọn náà tún ní 4 days on, 4 days off. Mo sùn létí ọ̀sán gan ni màá sáré délé jàbàjà, tí màá sáré wẹ̀, tí màá sáré jẹun. Three full time jobs. Njọ́ tí n bá jàwọ́ pé mi lọ, pé mo kọ́ni tí mo sùn díẹ̀, màá tún lọ wá Uber. Yes, I register for Uber. So òun ni mo ṣe máa ń wò pé tírú àwọn nǹkan báyẹn náà bá wà ní Nàìjíríà. The first time, sister Mami Yinka sọ, the first time I went out with my American boss and we eat at a restaurant, he asked them to calculate. Ẹ má bínú, ojú yẹn ṣe kínní o, per head. Then he had them to calculate per head. Thank God, thank God I had my card and I don't eat too much since. Ṣé ti gbọ́? I know you then rushing in and rush out in your house. Thank you, Sister Bukola Jennifer. Rushing ní òun ló mọ́ mi lára dè ní mi tí mo bá ti fọwọ́ méjèèjì di steering mu. Ọwọ́ kan ni njọ́ tí n bá ṣàjà gbóúnjẹ tó yẹ kí mo gbà gbóúnjẹ mi sílé báyìí, màá sáré wọ drive through. Mi ò kí ń jẹ McDonald's, Burger King ni máa ń jẹ. Màá sáré rà, màá fọ́ kọrun lọ ni. Njọ́ tí mo bá dẹ̀ gbóúnjẹ dání, mo máa gbé. Njọ́ tí mo bá jà wálé, màá so oúnjẹ throughout, màá ti freeze ẹ̀ sínú freezer. So kí wá ni Nigerians mi, ọ̀lẹ ni wọ́n, wọn fẹ́ ṣẹ́ ṣe. Ṣé tí ẹ̀ ráwọn ọkùnrin kan wà nígboro nísìn, wọn ò fẹ́ ṣẹ́ kankan ṣe. Ẹ kó wọn lọ sílùú òyìnbó. Ìjọba Nàìjíríà, èyí náà ṣe, ẹ bá àwọn ìjọba ìlú òyìnbó sọ̀rọ̀, ẹ kó wọn lọ sí tọ́jẹ́ kan tó bá dé náà, tó bá dé lóyìnbó, máa abide pẹ̀lú gbogbo òfin, wọn máa wá ṣiṣẹ́ bọ́n, nítorí pé wọ́n rí freebies ní Nàìjíríà. Àwọn ní lórí burúkú làwọn gọ́fìmẹ̀ntì irọ́ náà ń pa o. Tó ń bá fún wọn níṣẹ́, wọn lè ṣe. Bọ́n fún wọn níṣẹ́ ₦50,000 per month, wọn ò ní wá. Wọ́n máa wá lórí, wọn ò ní wá lọ́la. Nǹkan tó máa gbé ṣe béèyàn ní rider, dispatch rider.
Tó jí fóònù ọmọọṣẹ́ mi lánàá nínú ṣọ́ọ̀bù. Ó jí fóònù, mi ò ṣeré o. Mo lè, kí ni time? What time is it? Tí mummy yóò bá ti sùn, jẹ́ wo time. Mi tiẹ̀ wá plug aago yìí láti dé tó ti gbé wá. Ah, ilẹ̀ ti ṣú, 11:27. Bọ̀bọ́ yìí, company ló ń bá ṣiṣẹ́ o, company rider ló ń bá ṣiṣẹ́. Can you imagine? Ó wá gbọ́jà, ó wá gbọ́jà dẹ̀ láwọn customer tó pa àti àwọn màmá kan bá tí wọ́n láti tó ẹ̀ṣẹ̀ ń bọ̀ láti airport straight wá sí ṣọ́ọ̀bù mi lánàá. Gbogbo wa pọ̀ ń bẹ́ẹ̀. Bẹ̀bọ́ yìí dẹ̀ jí fóònù ọmọ ọlọ́mọ tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ṣe, kò tí ì lọ́sẹ̀ kan, fóònù 90,000. Ó dẹ̀ jí fóònù yẹn. Bó ṣe wá jí fóònù yẹn, lady yẹn ò tí ì lè sọ̀rọ̀, kó ṣáà ń wò pé kí ni mummy máa sọ. Bọ̀bọ́ yẹn ti wá lọ wá ní à fóònù tó ń fi sí ẹ̀. Mo ní àìmí tí wọ́n sọ pé fóònù wo ló fi síbí? Màmá àwọn ará London yẹn wá sọ pé àwọn ṣẹ̀ṣẹ̀ dé bá wọn tiẹ̀ mú nǹkan kan dání o, gbogbo ẹrù àwọn gan nínú mọ́tò. Àwọn kan sọ pé àwọn ti promise ìyá Ìbàdàn pé táwọn bá ti ń bọ̀ láti airport báyìí, ọ̀dọ̀ ẹ̀ làwọn ń bọ̀ ni o, làwọn ṣe wá o. Kíní kan kíní kan. Àmọ́ ní mummy, fóònù ibi tí báwo? Mo wá, ọmọ yẹn wá sọ pé mummy, bíbá ẹni bàbá yẹn dó sígbà tẹ́ fi ń gé aṣọ fún tó wá gbaṣọ mẹ́ta lẹ́ẹ̀kan yẹn tẹ́ni kó bá yín mú sí ṣọ́ọ̀ṣì. Mo kàn pé woman tí wọ́n rọ̀ wá láti Kòròdú yẹn ni. Ṣé mo nǹkan tí ọ̀bọ yìí ṣe nígbà tí mo wá pè ó lóun pé ọ̀nà òun ti jìn nìkan kìnnì kan ìgbà kan. Woman yẹn ṣáà ń sọ pé ó jí fóònù, pé àwọn máa pe ọ̀gá ẹ̀. Gbàtọ́ pọ̀ gàgà sọ pé ṣáà rí fóònù lọ́wọ́ ẹ̀ ni. Woman yẹn wá sọ fún pé wo ìṣọ́ọ̀bù tó ti lọ mú fóònù yẹn, ògùn láká ayé lẹ́nu, ògùn láká ayé lẹ́nu yẹn ń sìn. 7 days péré ni o máa kú dànù, mọ́tò máa pa ẹ́ dànù ni. Bọ̀bọ́ yẹn, wọ́n ní wá bẹ̀rẹ̀ sí ní lọ, ló wá ń bọ̀, ló wá ń lọ, ló wá ń bọ̀, ló wá ń lọ, ló wá ń bọ̀. Àwọn wá ń wò ó. Ó wá lọ sí ìṣọ́ọ̀bù ilé kẹta woman yẹn. Ó wá rí ọmọ kan tó ń ta drinks, tó ń ta nǹkan kan báyìí. Ó wá lọ gbọ́ báàgì, waist bag tó gbé dání, tó ju fóònù yẹn sí. Wá ní kọ́mọ yẹn sáré bá ń gbàdá ní pé òun ń bọ̀. Àwọn ọmọ yẹn wá ní pé, ah, ta ló bá gbà nǹkan dání? Kí ló tó fi bá nìyẹn gbà? Ní pé ẹ ní kò ń bá wọn gbàdá nìyẹn bá ní, ah, ẹ gbà mí o, ìyẹn ará àdúgbò, ìjọba mi máa fídíò, ẹ fídíò mi o, mi ò mọ̀ èèyàn tó wá gbé báàgì fọ́mọ mi o. Èmi àtẹnìyẹn jọ sọ̀rọ̀ lẹ́nìí, mi ò mọ̀ ẹni tó wá gbé báàgì fọ́mọ mi, wọ́n gbé báàgì fún dání o. Ọlọ́mọdé ra burúkú, kí ló tó lọ gba báàgì lọ́wọ́ èèyàn ẹni tó mọ̀ rí wọn? Nígbà táwọn wá ń túnú báàgì yẹn, wọ́n rí fóònù yẹn. Àwọn wá rí gbogbo ₦500 receipt tán fi ń sanwó fún ní ibi iṣẹ́. Àwọn wá rí passport ẹ, passport photograph ẹ̀. Àwọn wá mú dání. Wọ́n ní fún àtó bíi 3 hours ló bá ń bọ̀, làwọn bá mú passport yẹn. Wọ́n ní, ah, ẹni tó ń bọ̀ yìí ló ní báàgì yìí. Gbà tó ní lọ́mọ, àwọn sọ pé kí ló tó wá gbé báàgì fún wọn? Sọ pé òun fẹ́ sáré gbà nǹkan ni làwọn bá gbé báàgì yẹn fún. Ọ̀rọ̀ ẹni ni mo ń sọ fún yìí o. Ló bá sọ pé kù fóònù náà, bá ní fóònù, ṣé wọ́n ló ní fóònù ni? Wọ́n ló sọ pé yẹn àbúrò òun ló ní pé kóun lọ bóun tún ṣe níkẹjà, pé ojú ẹ̀ ti fọ́. Báwọn ṣe tan fóònù nìyẹn. Làwọn bá rí i pé fóònù eléyìí ò fọ́ o, ojú obìnrin dẹ̀ ló wà lójú ẹ̀. Wọ́n sọ pé yá, kí ni nọ́mbà ẹ̀, nọ́mbà fóònù yìí táàbúrò ẹ̀ mú fún ẹ? Kí ni nọ́mbà ẹ̀? Òun ò mọ̀, ó mọ nọ́mbà àbúrò ẹ̀ kẹ̀. Ó yá, kí ni ṣóyá, wá sí fóònù yìí. Ṣọ́ ẹ̀ mọ̀ pọ́n dẹ̀ ti lock fóònù yẹn. Kò fóònù ní code. Àwọn sọ pé kò fún ẹ code. Ok, kò fún ẹ code tó máa fi ṣí. Ó yá, wàá pàbúrò ẹ̀yẹn wá kó wá gba fóònù yìí lọ́la. Bí wọ́n máa ń ṣe tan fóònù yẹn lẹ́nu adẹ̀ tí wọ́n kàn ń pe fóònù yẹn látàtà náà, ó ti gbé sí flight mode. Bọ́n ṣe wá tan fóònù yẹn nìyẹn, wọ́n bá charge ẹ̀. Àwa pè wọ́n, bá ṣe ń pe fóònù yẹn náà, wá gbé pé rider kan ló mú fóònù yìí. Á ní òun ní o. Kì í ṣáà máa fọ̀rọ̀ ọ̀gbẹ́ wo ẹni tẹ̀sẹ̀ pé kò níṣẹ́. Ẹ wo ẹni tó gbà sí ibi iṣẹ́ tó wá jalè níbi tó ti lọ ṣiṣẹ́ ẹ́. Kọ́mọ yẹn tó lọ, mo fọ́mọ yẹn ní owó lẹ́nìí kó lọ gba fóònù yẹn wá ní Kòròdú. Tí ò bá ṣe pẹ́lẹ́dẹ̀ ọmọ yẹn pé ó rí pé làágùn ẹ̀ ló fi rà, ṣé bí bó ṣe máa jí fóònù yẹn lọ nìyẹn? Ẹ imagine bó ṣe máa jí fóònù yẹn lọ nìyẹn. Ẹlẹ́nu iṣẹ́ ló wà o, ẹni wọ̀n fún wọn ń ṣẹ́. Àwọn company kéréje kéréje táwọn èèyàn ń dá sílẹ̀ tó employ, at least tí yẹn bá employ èèyàn márùn-ún bí 10 bí 20 bí báyìí, kíní ìgbà dínkù. Ṣé wọ́n fẹ́ ṣe ṣe? Ajánura ẹ̀ka lẹ́mà. Ṣé wọ́n fẹ́ ṣe ṣe? Ká ní pè mí ni mo ká fóònù yẹn mọ́ lọ́wọ́ lánàá sìn. Èmi ṣàtẹ̀ máa ń dúpẹ́, Ọlọ́run máa ń bá mi kórè àbúlù.
Ó máa courier bill fún mi. Kó jẹ́ pé inú ṣọ́ọ̀bù mi láti rí fóònù yẹn. Ọlọ́run má jẹ́ ká nẹ́pọ̀ èèyàn lọ́rùn. Kó bá lọ lù pa, wọ́n á ní kí àbàdàn wá bẹ̀rẹ̀ gbé ẹ́. My sister, welcome on board, ma. Wọ́n á ní kíyàn wá bẹ̀rẹ̀ gbé. Ẹ wo ẹni tí wọ́n gbà síṣẹ́ tó tún jalè, tó wá jalè ní ìtàn tí wọ́n wá ṣiṣẹ́ lọ gba aṣọ lásán náà kọ́ gbé wá o. Ẹ rí pé reason tí máa fi sọ pé mi ò ní rider, ẹ rán yàn wá kó wá gbọ́jà yín, torí pé wọ́n ti gbọ́jà àwọn èèyàn lọ sí mi lọ́rùn. Tó yẹ pé ńgbà mi máa kàn ra fi ṣoṣù, máa ra fi para èèyàn mélòó. Ẹlòmíì gan sọ̀rọ̀ sí mi pé, "Ìyá Ìbàdàn, mi ò like nonsense tẹ́ ń ṣe, ẹ bá mi gbọ́jà." Màmá rò lọ́kàn mi pé ẹ̀ bá yẹ pé yìí mọ̀ nǹkan tó bá ọ̀tá mi, ẹ̀ kúkú ní sọ̀rọ̀. Mo lè má nírú aṣọ tẹ́ni yẹn tẹ́ntán jí gbé lọ yẹn. Ó di kí n máa wá kiri inú ọjà, torí pé nígbà míì ẹlòmíì àti fi ọkàn sí ọjà yẹn, aṣọ yẹn, pé ah, tí n bá rock ẹ̀ báyìí, tẹ bá sọ̀rọ̀ story yẹn, á lè bí ẹ mọ̀ pé fracas ti sọ a lot of us di onírọ́. Tó bá ń sòótọ́ ìgbọ́n lómi bí lè pèrọ́ ló ń pa. Ó lè rò bóyá pé mo taṣọ yẹn fẹ́ lòmíì ni. Màá bẹ̀ sí ni máa wá bí ṣe máa cover up, bí ṣe máa get aṣọ yẹn fẹ́ nìyẹn. Òun ni mo ṣe máa sọ pé èmi ò, èmi ń tèmi o, èmi ò fẹ́, mi ò ní rider. Ẹ̀rún rider yín wá. Tẹ bá ń rider yín wá, tó bá gbàṣọ lẹ́lẹ̀ ní kí wá dá sanwó padà. Ìkan ti gbàṣọ lọ, rider wọn ni, rider wọn, wọ́n ti gbé wá tó ń wá kó ọṣọ ní ṣọ́ọ̀bù, ó dẹ̀ gbàṣọ yẹn sá lọ. Tí wọ́n á ń pè mí pé ṣé kò tí mo ní ti wá gbàṣọ, a máa ń ya fọ́tò wọn ni, a ṣe fídíò, a record ọjà tó bá wá gbé, a dẹ̀ gba phone number. Ó mú SIM, ó kàn dànù. Bó ṣe gbàṣọ lọ nìyẹn. Wọ́n ti jí aṣọ aláṣọ gbé lọ́wọ́ mi lẹ́ẹ̀mejì tí mo rán gbèsè san. Ṣé ìyí tí mo sọ fún yín pé àwọn MDT tó jí máṣíìnì lọ, tó lọ ta máṣíìnì 860, tó tà ní 240, 250, tó gba 150, tó lọ gbòtẹ́ẹ̀lì, tó wá kówó dání, tó ń ya fọ́tò, ṣé wọn ò fún níṣẹ́? Ẹjọ́, ṣé wọn ò fún rú yẹn níṣẹ́? Àní wọn ò fẹ́ ṣẹ́ ṣe. Ẹ̀dẹ̀ ráwọn rider yẹn, wọ́n ń gbowó jẹ́ everybody lọ. 70, 80 náà ń gbà lóṣooṣù. Wọ́n dẹ̀ tún máa ń rí tips. Ṣé ní tán fún ní 70, 80,000, àwọn tó ti wà ń bá iṣẹ́ yẹn, 100,000 làwọn yẹn máa ń san fún rider wọn. 100,000 náà máa ń san every month. Kí ló fẹ́ lọ rà? Kó lọ, kó dé, kó gbé machine náà láago 6, kó máa lọ lé ẹ, kó tún wá láàárọ̀ ọjọ́ kejì. Ẹ́ ó fẹ́ wá lọ ta machine tuntun tuntun tí wọ́n ẹ̀ṣẹ̀ rà fún kó máa fi ṣiṣẹ́. Ó lọ tà á ní 250,000, nìyẹn wá jẹ́ ní 100,000. Agége ń bẹ̀ yẹn ló tà sí. Can you imagine that? Ṣé wọn fúnrú ẹni bẹ́ẹ̀ ń ṣe? Àbí ẹ ti gbàgbé pé Nàìjíríà ilẹ̀ máa ṣí business sí ní nǹkan tí wọ́n lè ṣe nílùú òyìnbó, tẹ máa fi wọ́n síbẹ̀, mánéjà rẹ o, kinní kan rẹ o, tẹ máa lẹ travel kẹ tó lè tán ti máa ṣé ẹ̀rí ti Mọ́nímọ̀sì ni, Mọ́nímọ̀sì lórí Instagram, ọmọ tó fi ilẹ̀ pé jẹ́ nǹkan lọ, kéèyàn lọ Mẹ́kà kó dé, 20 days péré ni ó ti mú owó Mọ́nímọ̀sì, ó ra mọ́tò fún ìyá ẹ̀, ó ra ilẹ̀ fún ìyá ọkọ ẹ̀, ó kó ẹrù inú gbogbo jewelries tí yẹn ń tà, ó fi dábùrú ọkọ ẹ̀ lókòwò ẹ̀, òun náà lọ gbalé. So bó ẹ bá gbà wọ́n síṣẹ́ gan, bó ṣe máa ba yéèyàn jẹ́ náà wà, wọ́n á jẹ́ pa. Kí ni reason tá fi tẹ̀dí mọ́lẹ̀? Torí pé kò sẹ́ni tó ṣe é fẹ̀yìn sílẹ̀ fún, kò sẹ́ni tó ṣe é fi ṣọ́ọ̀bù lẹ̀ fún nínà. And all these things they are doing right here in Nigeria, they can't do it l'abroad, torí wọ́n mọ̀ pé nílùú òyìnbó, ọlọ́pàá ló máa bá wa làjà, òun máa ní criminal record. Ó mọ̀ pé òun máa ní criminal record. Àbí ẹ jẹ́ káwa náà ṣe débi pé tí o bá ti ṣe kó máa ní kó bá ti gbà ká ẹ, ó ń lọ sórí record ẹ ni. Kò ń ṣe pé cyberbullying nìkan ló lè gbà ní criminal record. Tó o bá jalè, ìwé àwọn tẹ́ pé ṣé mọ̀ ẹ́ pé àwọn ọlọ́pàá ńgbà tí wọ́n ń gbé máṣíìnì àwọn MDT yẹn tán rí, wọ́n fẹ́ dàrú. Ọpẹ́lọpẹ́ pé MDT wá kéré nínú ayé, táwọn náà gbọ́ pé wọ́n ní kọ́ gbé case yẹn wá sí state command, ara wọn gbọ̀n ni, torí pé wọ́n fẹ́ gba owó lọ́wọ́ ẹ̀, kọ́ bá dojú ẹjọ́ yẹn rú. Ṣùgbọ́n nítorí pé ìlú ẹ̀ tí mọ̀ pé Ìlú wa ìta bá fẹ́ kó da, àwọn èèyàn kan wà tíjọba máa fogun mú. Ọlọ́pàá lóyìnbó ń gbà sorry náà. Tó bá jáná, wá já ticket fún ẹni, no sorry. Tó bá ń ṣíwùwà wù, wá fún ẹ ní ticket ni, wá lọ defend the offence ẹ ní court tó bá wà justify. But ní Nàìjíríà, abẹ́ẹ̀lé ni. À ń lọ sí Kòròdú ní last week, ọlọ́pàá yóò dá wa dúró o. Bó ṣe rí wa tá à ń kọjá báyìí, mi ti ẹ̀ǹgbọ́n tá làjíjì, ó fọ́ ni, ó kàn mú kóńdó ọwọ́ ẹ̀ ní àfi gbò tó lù mọ́ mọ́tò. Bálájí ṣe bínú bá park rẹ̀ lájí ṣe báyìí, ayú orí ẹ̀ burú ni, ṣó ya wèrè? Did you stop me? Èmi ní sọ káàjẹ ní ṣe mọ́mà jọ yìnbọn fún yín, torí àwọn ilé àgbébọn gbébọn dání. Kí ló lu kóńdó mọ́ mọ́tò fún? Ọlọ́pàá lòyìnbó lè ṣerú ẹ̀ fún yín, kò lè mú yín kó lu kóńdó. Tó bá yíná fún yín, ẹ̀yin lẹ máa park, òun ló máa bá yín pé, "Can I have your driver license, ma'am?" And then you máa bèrè orúkọ, "What your name? Can I have your date of birth?" So gbogbo orú nǹkan báyìí, ó yẹ kí ìjọba bá wa mójútó. Kò ń ṣe pé gbogbo èèyàn tó bá ti rí náà máa tì yánmayànmá. Iṣẹ́ tá a dẹ̀ ń sọ yìí náà, kò ń ṣe pé bẹ́ẹ̀ náà ló ṣe pọ̀ rẹpẹtẹ. Àwọn iṣẹ́ kan gan wà nílùú òyìnbó tó yẹ pé tó bá lọ sí school fún báyìí, o ò ní ríṣẹ́. Bẹ́ẹ̀ ni, wàá padà lọ ṣe àwọn iṣẹ́ tó like ni. How many lawyers ló ríṣẹ́ nílùú òyìnbó? Ẹ sọ fún mi, how many lawyers ni wọ́n ríṣẹ́ nílùú òyìnbó? Ẹ́ tó ṣe pé tó bá dé exam gan, wọn ṣán pass ẹ ni. Àìmọye nurses tó kúrò Nàìjíríà yìí tó yẹ pé ó máa lọ ṣe upgrade, ṣe upgrade, ṣe upgrading títí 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 kó tó lè pass state exam. So kò ń ṣe pé ó easy náà nílùú òyìnbó tá à ń pariwo yìí náà. It is not even easy over there gan pàápàá gan. Ìnira tó wà ń bẹ ojú ti Nàìjíríà lọ, nítorí ẹni tí ò bá lè ṣiṣẹ́ tẹ́ pé wọ́n ti fokó ba ayé ẹ̀jẹ̀ kó tó kúrò Nàìjíríà, á fẹ́ lè lọ pokùnso, torí tó bá lè Síkírá lẹ́yìn tó tọrọ oúnjẹ tí n bá fún un, ṣó máa tún padà wá lọ́la ni? Tí n bá sí nílé ńkọ́? Mo ti lọ bí iṣẹ́. So ẹ jẹ́ káwa náà wò pé Nàìjíríà yìí náà, ó sì better a little bit. Tí ò bá ṣe pé kò síṣẹ́ ní Nàìjíríà, Nàìjíríà ṣì cheap. Ààyè iṣẹ́ yẹn nìkan ló yẹ ká bẹ ìjọba kan bá wa pèsè iṣẹ́. Ẹni tí ò bá dẹ̀ fẹ́ ṣiṣẹ́, ẹ kó wọn lọ gbà, torí àwọn kan wà, kò sí bẹ́ẹ̀ ṣe lè fún wọn níṣẹ́, wọn fẹ́ ṣiṣẹ́. Àwọn ènìyàn kan náà dẹ̀ wà á kọrí pé kán ṣe business mọ́ wọn. Tán bá dẹ̀ fún wọn sínú white collar job náà, wọn ò fẹ́ ṣe nǹkan kan. Arọbáìnì ni wọ́n. Wọ́n kàn fẹ́ máa rìn kiri ìgboro, kán dẹ̀ fẹ́ máa wà flashy, kán máa náwó bó ṣe wù wọ́n, kán múra gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ bá ti róbìnrin tó múra jù, ẹ yẹ̀ wò. Èyí tó worst jù ní káwọn ọkùnrin tó bá ti ń múra jù, tó ń gé èékánná lẹ́ẹ̀mẹ́wàá, tó ń tún orí wọn ṣe. Ọkùnrin tó bá ti ń wo mirror every second, ẹ sá fún wọn. Na me fine like this. Okó òdì wọn gan lè má wúlò fún yín. Ẹ sá fún wọn. Ó tọ́ ni o. Ẹ lè máa wò pé kí ni Ìyá Ìbàdàn sọ yìí o. Mọ̀mí Ọlá Adéníjì, ẹ ká alẹ́jàre ìyá mi. Ẹ sá fún wọn. Wọ́n fẹ́ gbẹrù orí yín ni o. Wọ́n fẹ́ gbẹrù orí yín ni, I'm telling you. Nítorí pé wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 náà nílùú òyìnbó, wọn ò níṣẹ́ kankan. Kẹ́ lọ fàṣẹ, kẹjọ pín tax ni. Yes, kẹjọ pín tax sí méjì nílùú òyìnbó ni. Ìmíì gan, life insurance yín gan ní sọ nílùú òyìnbó. Ọlọ́run bá ń gbọ́. Ìmíì gan, life insurance tẹ́ lọ, bí ẹ bá lọ fi wọ́n ṣe next of kin, wọ́n pa yín dànù fáwọn ọmọ yín ni o. Èmi ò kúkú tiẹ̀ lẹ́ni tí mo fẹ́ bí irú èmi ní sí. Kí ló kè mí? Èmi gan next of kin, kí làwọn ọmọ mi ṣe ńlẹ̀? Dọ́sìnì tí mo tó lẹ̀, ìkọ̀ọ̀kan ní ìmọ̀ fi wọ́n ṣe next of kin. Ọlọ́run bá ń gbọ́. Èmi ò yóò fọ́ débẹ̀ o. Òótọ́ ni mo sọ fún yín o. Kò séèyàn, mi ò jẹ́ orúkọ anybody. Na my name I dey bear. Ìyẹn ti kọjá láéláé. Day one ni, kò ṣe nísìnyí o. Mi ò jẹ́ orúkọ yẹn kankan rí. Ẹ lè rí gbogbo certificate mi láyé mi, láyé mi, láti ìbẹ̀rẹ̀ ayé mi, mi ò jẹ́ orúkọ yẹn kankan rí. I dey bear my papa, my papa name gan pápá mi ò bí ẹ̀. Èèyàn bá máa ṣe pé ọmọ kìíní kan máa kàn máa rẹ́rìn ni. Orúkọ mi ni mò ń jẹ́.
Orúkọ mi, I no dey bear anybody's name o. Mi ìsọgbà tí a wà ní school, primary school, secondary school, lágbà tèmi ti dé ìlú òyìnbó, mi ò jẹ́ orúkọ yẹn kankan rí. So don't fit ju kárùn o, don't jẹ́ orúkọ anybody. Wo pin number ẹ tó bá fẹ́ kọ́ mọ̀, jẹ́ kó jẹ́ account ẹyọ kan tó yẹ pé tó bá ti dé lálẹ́ báyìí, ó wọ owó orí ẹ̀ kó sí account ibòmíì. Má jẹ́ ọmọ pin number. Èmi ò ti ike ẹyọ kan mo tiẹ̀ ní ìbá ní account 20, ike ẹyọ kan ni. Bí ẹ bá sì mọ pin number ike ẹyọ kan gan, kò sówó ń bẹ̀, nítorí téèyàn bá ti kú, ike wọn ó sáré lọ mú. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ ṣiṣẹ́ lẹ̀ fún wọn ò náwó lẹ́yìn wọn ni o. Ìyìn sì ní next of king àbí next of kin lẹ́ ń pè. Ìyá Ìbàdàn tún dé olóyìnbó sọnù. Ẹ jọ̀ọ́, ṣé next of kin náà ń pè àbí next of king? Ẹ̀yin tẹ́ wà lórí ìlà, ṣé next of kin ni àbí next of king? Ìrìn kí làwọn ọmọ tèmi ń ṣe tí màá fi hàn kan? Daddy wọn kò lè jẹ́ next of kin. Daddy wọn kò lè jẹ́ next of kin. So just shine your face, shine your face, ọmọ ìyá mi, shine your face o, torí pé àní ṣiṣẹ́ lẹ̀fẹ́ lómi ìjẹ́ lágbára Ọlọ́run. Ikú òdọ́jọ́, ọ̀run òdóṣù. Ẹni tó ti jù wá lọ ti kú, ẹni tá a jọ jẹ́gbẹ́ ti kú, ẹni tí ò tó wá ti kú, ọmọ tán bí lẹ́ni ti kú. So just start preparing yourself. Mi ò like your sister Olúwabùkọ́lá, ẹ má jẹ́ pé mi àti yín jà o. Ẹ̀rí àwọn èèyàn tí ń fún mi ní next of kin, next of kin. Yes, mi ò ní. Bí n bá sì ní àwọn ọmọ mi ní wàhálà ìtàláì yìí ní. Ṣó ti yé yín? Bí n sì ní life insurance, orúkọ àwọn ọmọ mi ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Èmi ò ní kẹ́ má ṣe bẹ́ẹ̀ fọkọ yín o. Èmi ò kọ́ yín kọkúkọ o. Èmi ò sọ pé kẹ́ má gbọ́kọ yín sórí kinní life insurance yín o, ṣùgbọ́n ẹ shine face yín. Tèmi tèmi ń sọ nìyẹn o, nítorí pé tẹ́ bá lọ wo sáà láti bí 10 years, 10 years back, ẹ rí wípé obìnrin ní ń ṣiṣẹ́ sáá, obìnrin ní ń gbọ́ bùkátà, obìnrin ní rán ọmọ lọ school, ní ìsìn ní sanwó sùkúù. Àwọn tí ọkùnrin sanwó school ọmọ wọn ò tó nǹkan, àwọn tí ọkùnrin fowó jẹ́lẹ̀ ní ìsìn wọn ò tó nǹkan, especially single mothers. Má jẹ́ kó lọ pàdé ọkùnrin kan lójijì kó wá rúgbò ẹ lójú, torí báwọn náà ni kí là ń pè nífẹ̀ẹ́. Ibi ìbálòpọ̀ náà nífẹ̀ẹ́ náà, ibi tó bá ti dó ẹ dáadáa, torí ẹ ń gbáyé tó ń ké yáyò àlà, bóyá nígbà tó ti ń fẹ́ daddy kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí tó ti ń fẹ́ ọkọ kan bọ̀ látàárọ̀ ọjọ́, bóyá ẹni yẹn ò tẹ́ kanlẹ̀ rí, ò dá mìíràn. Eléyìí tó wá lọ pàdé nílùú òyìnbó, ó ti wo oríṣiríṣi fíìmù, ó ti mọ ibi tóun ti máa kàn ẹ́ lábẹ́rẹ́ tí wàá máa ṣe ṣù, tómi á máa ṣe yà, tó máa máa pariwo fò, tínú á máa dùn. My sister, ẹ̀gbọ́n ni wọ́n ní eré tájà fogún ọdún sá, ìrìn fàájì nífẹ̀ẹ́ ṣe. Ó jẹ́ ṣọ́ra, torí pé èṣù ò kì í fúnyàn ní nǹkan kó má gbà, kó má ṣe kí ni, kó má gbà tiẹ̀ padà o. Ẹ̀gbọ́n aláàmùgbàdẹ́ ló dákun délẹ̀. Àmọ́ ẹni tí ní rún, ẹni tí ń bẹ́ẹ̀ tẹ̀ kanlẹ̀ tó dẹ̀ ń wà káǹtì ẹ. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin mọ́mì wa, tẹ́mọ̀ ní iye tí mo pa nígbà tó olúwo kì í ṣàwọn ará àwọn tẹ́yìn olúwo kì í ṣe Ghanaians. Ghanaians tọkọ wọn bá mú adé lu òyìnbó, gbogbo salary wọn bá ti dé báyìí, wọn ò tẹ́ ń dá ẹ̀ ní iye táwọn pa ni. Èmi ò ní má fowó kan hàn daddy o. Daddy mi ní kẹ́ má fowó hàn mummy o. Ṣùgbọ́n gbà mí máa ń wà, gbogbo akọ́lá lórí ọkùnrin, gbogbo akọ́lá lórí kọkùnrin ṣe fún wa. Ìwọ tó bá ti jẹ́ pé irú category báyẹn ló fall sí, tọ́lọ́run wá gbọ́wọ́ ẹ̀ sókè, tọ́lọ́run wá ń kẹ́ ẹ, ọmọ ìyá mi, dákun, rọra rọra máa ṣe jẹ́jẹ́jẹ́, máa ṣe bọ́lọ́run bá ṣe irun ẹ̀, ṣùgbọ́n tọ́jú ara ẹ̀, kó sì tọ́jú ìwọ̀nba nǹkan tọ́lọ́run bá ṣe fún ẹ. Àwa fẹ́ lọ sùn torí aago 12 ti lù. Ọ̀rọ̀ tá a sọ débi ọ̀rọ̀ yìí ni pé kí àwọn ìjọba wa, kí wọ́n jọ nítorí Ọlọ́run, kí wọ́n bá wa pèsè iṣẹ́ oríṣiríṣi, àwọn iṣẹ́ alálùbáríkà. Tó bá jẹ́ pé factory lẹ fẹ́ dálẹ̀, ẹ̀ dálẹ̀. Wọ́n ń ṣaṣọ, wọ́n ń ṣe bàtà.
Dangote ti dóríṣiríṣi ilẹ̀ náà. Ó ń ṣe spaghetti, ó ń ṣe ṣúgà, ó ń ṣe iyọ̀, ó ń ṣe tomatoes. Ẹ jẹ́ káwọn ìjọba náà dálẹ̀, káwọn náà dá tiwọn lẹ̀ pé òkè iléeṣẹ́ eléyìí, ẹran náà máa pa ń bẹ̀, iléeṣẹ́ eléyìí, tomatoes lásán náà máa ṣètàn, máa fá sínú agolo. Tẹ́ bá máa fi employ èèyàn 200 sí factory kan, 200 sí factory, ìyàn gan, ebi gan á tán lẹ̀, because oníkálukú ń gba salary. The thing tẹ́tún máa ṣe ń sìn ni pé bó ṣe mi mọ̀ bí abọ́ yẹn ṣe ń bò mí lọ́dọ̀ títí wa ní Calgary, tó bá fẹ́ gbà ẹ̀ síbi iṣẹ́, wọ́n máa wo distance ibi iṣẹ́ ẹ̀. Ẹni ẹ̀ lè múyàn tó ń gbé ní Kọ̀tún Ègbè kẹ́ni kó máa ṣiṣẹ́ ní Sùúrùlérè. So vicinity tẹ́ni yẹn bá ń gbé lẹ máa fi máa gbà wọ́n, bó ṣe ń ṣe ní Calgary, I don't know. So ibi iṣẹ́ mi, tèmi bá ń lọ ibi iṣẹ́ ń gbà, gbogbo ibi iṣẹ́ mi bóyá 5 minutes, 10 minutes drive ti débẹ̀. So owó mọ́tò wọn á dínkù, wọn ò ní fi gbogbo owó wọ mọ́tò tán. Irú àwọn ọmọ tèmi máa ń gbà sí ṣe àpé Sùúrùlérè náà, Orílẹ̀ Ìjọra, Orílẹ̀ Ìjọra, mọ́tò ₦100 lọ, ₦100 padà bọ̀, so that 40, 50 dá bá ń fún wọn, áyì ní change. Ṣó ti yẹ yín? Áyì ní change táwọn náà máa fi sápò. Tó bá dẹ̀ tún ṣe dáadáa, tọ́jà bá tún àánú àtúndáṣan pé ẹ gbà, ẹ mú lọlé. Ṣó ti yé yín? So tíjọba bá lè wá nǹkan ṣe sí i láti pèsè iṣẹ́ fún àwọn youth wa yìí, èyí tó bá mọ̀ kó kọ́ṣẹ́ nínú wọn, ẹ pé ẹ dá industrialization, ẹ dá lé àwọn area kan wà tẹ́ pé inú igbó ni wọ́n tó ń fi ń já àwọn èèyàn gbé, ẹ fi dá factory lẹ̀ rẹpẹtẹ. Kódà kó ṣe omi lásán, ìjọba dálẹ̀ tó ń ṣe omi, pure water, bottle waters, torí pé àwọn bottle waters àti pure water wa, individual ló sì ní wọn. Ìjọba náà lè dá títí wọn lẹ̀ kán fi rí yẹn ṣe kí ni employment àwọn èèyàn. Lóòótọ́, àwọn ẹlòmíì tí ò ní ṣiṣẹ́ wọn ò ní ṣe o. At least, at least àwọn èèyàn á gbóríyìn fún yín pé, "Ah, ìjọba wa try." From there, economy tó ń dànù, tó ń ṣubú, tó ń dìde yìí, táwọn èèyàn pariwo ebi yìí, torí pé àwa gan à ń jẹ bótò ní oúnjẹ, á dínkù díẹ̀. Ṣe understand? Ìdààmú yìí á dínkù díẹ̀, wàhálà yìí á dínkù díẹ̀. So iná tá a tún sọ náà, ẹ jẹ́ bá wa wá nǹkan ṣe sí i, because nínú salary 40,000, epo èló lèèyàn fẹ́ rà? Ẹnìyẹn máa jẹun, ẹnìyẹn máa ṣe kíni. Tó bá yẹ pọ́kọ àtìyàwó ń ṣiṣẹ́, ẹ̀yin kan tuntun àyè part kan tún nìyẹn tó ń dijọ́ mi o. Ẹ̀yin ó lè lọ́ọ̀bì kankan, wọ́n máa tọ́jú ọmọ mi nínú ilé ni. Irọ́ náà ni o. That's not the reason ni o. Kó má bàbá sùn ló ṣe ń sọ bẹ́ẹ̀ o, tó pé wọn náà báwọn èèyàn sùn ń ta gbogbo ẹ̀ láàmú. Ìyẹn tún dijọ́ mi. So tọkọ àtìyàwó bá ń ṣiṣẹ́, ìwọ tó fẹ́ kọ́ ìyàwó ẹ̀ lọ ṣiṣẹ́ collar, white collar job, jẹ́ ó máa wá nǹkan kan tà. Ẹlòmíì lásán, meat pie ló máa ṣe tà tó máa gbà tó bá ti good. Ìgbà tí mò ń gbé ní Àgọ́ Palace, ìyàwó bàbá landlord wa kì í lọ bí iṣẹ́, ó lọ sí Unilag, ó lọ kọ́ bó ṣe ń ṣe meat pie. Wàláì, tẹ́ bá jẹ meat pie woman yẹn, mi ìfẹ́ mọ bẹ́ ṣe fẹ́ ṣe, ẹ máa padà wá ni. Àwọn èèyàn máa ń wọ́dà ẹ̀ báyìí ni. Woman yẹn ò lọ bí iṣẹ́, kò báyàn ṣiṣẹ́ rí. Inú ilé wọn yẹn, bàbá yẹn ti yọ space yẹn síbẹ̀, wọ́n máa ń tò fún meat pie yẹn ni. Tó bá jẹ́ pé aṣọ ìyàwó yín fẹ́ máa rán nínú ilé, jẹ́ kó máa rán, kó fi máa take care àwọn ọmọ. Tó bá jẹ́ pé ẹ fẹ́ kó máa ṣe oúnjẹ níwọ̀nba níwọ̀nba ni káwọn yẹn máa gbé, but kò ní dá kó jẹ́ pé èèyàn kan ṣoṣo ló máa ru ẹrù iṣẹ́. It's not done no anywhere. Ní abroad gan, ṣé ọkọ èèyàn nìkan lè máa dá ṣiṣẹ́ káyé ẹ̀ má bàjẹ́? Kọkùnrin nìkan máa dá ṣiṣẹ́ nílùú òyìnbó, àbóbìnrin nìkan? Kò easy. So Ọlọ́run á bá wa tún Nàìjíríà ṣe o. Ọlọ́run á gbàdúrà wa o. Epo wa sì cheap ju tẹ́niwìí lọ, because àwa nìkan la ṣe ń repo. Ẹ lọ bèrè kákàkiri, ẹ lọ wò ó lórí map, ẹ lọ wò ó lórí Google. Àwa nìkan náà ń tepo. Nígbà pé kò síṣẹ́ yẹn, òun ló jẹ́ kí àwọn èèyàn máa rí i pé ó bọ́ sí ìnira. Tó ká pé owó circulate, iṣẹ́ wà, nkálukú ń gba salary ẹ̀, kíní kankan kan tó ń ṣe, kálukú máa wí pé wẹ́ inflation wà kákàkiri ni. Ẹ̀ tí ìsanwó COVID tán o, a sì ń san lọ́dún 10 sígbà tá a wà àti ìlè san tán. Ọlọ́run kó ṣàánú wa, kó má jẹ́ kó lè mọ́ àwa Nínú gbogbo bó ṣe wà yìí, kọ́lọ́run fi máa fàánú gbà wá, kó máa jẹ́ ká máa rí tiwa ṣe, ká máa rí jẹ, ká máa rí ná, ká máa rí lò, kójú má tì wá. Àwọn ẹbí tó bá sì wá ń bá wa náà, Ọlọ́run á pèsè fún wa. Àìmọye ẹni tó ń fi fóònù lé mi. Èmi má bínú pé àwọn ẹ̀yin tí mo block láti bí ọ̀sẹ̀ kan, ẹ má bínú o. Mi ò ṣe give away this time around. Ó ní rí time tèmi máa ń fáwọn èèyàn ní nǹkan. Gbẹ̀yìn tẹ́ ń pè mí kìnnì kan kìnnì kan, ẹ má bínú pé mo ń ṣàyẹn sí blocking. Ẹ má bínú, call yín ti fẹ́ mọ ní mi lára ni. Ẹ̀yin náà rí pé kèkó easy. Èmi náà sì ń bẹ lọ́ọ̀ ni. Èmi náà sì ń ṣe kíni, mi ń bẹ lọ́ọ̀ ni. Kódà ẹ̀yin gan tiẹ̀ ní lucky tí mo ń fún yín ní nǹkan. Èmi ò rẹ́ni fún mi ní nǹkan. Yín rẹ́ni fún mi ní nǹkan pé ókè ìyá Ìbàdàn yà wá gba 1 million, gba 2 million, yín rí bọ̀. Mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alhamdulillahi rabbil alamin. So wọn báyìí tí mo bá ní, tí n bá lè give away síta, tí n bá ti give away ẹ̀ tán, tẹ́lẹ̀ mi bá padà ń gbójú sókè ní block yẹn bá ń pè mí jù, yín fi ṣàkárà, yín sì fi ṣèkà. Àsìkò ń bọ̀, ìtúnu àwẹ̀ ló ń bọ̀ yìí, iléyá ló ń bọ̀ yìí. Bá a bá lè ráwọn èèyàn lọ́bì kankan, àwa náà mọ̀ tún ajáṣe kan ní December, á tún mọ̀ tá a tún ṣe nínú ìtúnu àwẹ̀ mọ́dún iléyá, tá a tún sọ pé Ọlọ́run, àwa náà náwó sáwọn èèyàn ń ta ọ̀ bọ̀. Tèmi ò fẹ́ máa fáwọn èèyàn lówó. Èmi fẹ́ máa wò pé kí ni iṣẹ́ wo ló kọ́ tí ìwọ náà fi máa máa rówó jẹun. Tó ti bá fún ẹ ní 50,000, wàá ná tán. Mi fún ẹ ₦100,000, wàá ná tán. Of course, nǹkan tó wà ń ta yìí kò lè tó ẹ ná fọ́sẹ̀ kan, atẹ́gùn ni ó máa fẹ́ lọ ni. But tí èèyàn bá wò pé kí ló ń tà, bó ṣe tailor ni ẹ, tó bá ra machine lórí dúdú fún ẹ, ó mọ̀ fi ṣiṣẹ́. Ó bá ti ń gbaṣẹ́, wọn náà mọ̀ bọ́ family, ó mọ̀ bọ́ ọmọ. So kọ́lọ́n kó gbàdúrà wa. Ojú òní tiwa, ọ̀rọ̀ wo ní dàrú lágbára Ọlọ́run. Ìdààmú ó kéré ó pọ̀ kò ní bá yín, kò ní bá mi, kò ní bá àwọn ọmọ wa. La ilaha illallah, alájẹkọ̀ṣe ọlá Rasulullah sallallahu alaihi wasallam, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run máa ṣàgbàdúrà. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀fun mi ti là díẹ̀, imú ti ń clear. Ẹ ṣáà rí pé mi sí ìtànà yẹn. Ẹ rí pé mo kàn ń sùn ní ìsìn ni, but ó ti ń lọ díẹ̀díẹ̀. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ara wa le, àní ṣòtútù, àní ṣàárẹ̀, àní dààmú, àdúrà wo máa gbà. Ojú òní tiwa ní gbogbo ọ̀nà, ojú òní tiwa láàrin ẹgbẹ́, àní dèrò ẹ̀yìn. Aráyé ò ní sọ pé kò tán di wa. Ọlọ́run jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. La ilaha illallah, ọlá àjẹkọ̀ṣe ọlá Rasulullah sallallahu alayhi wa sallam. Láwọn ìyá àti bàbá tata ara wọn jáde. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run máa ṣàgbàdúrà orí kọ̀ọ̀kan wa. Ó dára gbogbo ilé o. Good night, everybody. Love you all. Thank you for checking on me. I'm still.